Olóbì Ọ̀jábọ̀dé rèé. Eégún alága ọ̀jẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Eégún alága ọlọ́jẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ rèé. Apá aláyà ọlọ́tẹ̀fà. Ẹ máa bọ̀ náà lẹ́tọ̀ sí báyìí.
Ẹ ṣe àdúpẹ́ òpàjẹ́ olórí Ọ̀jẹ̀bọ̀dé.
Apá aláyà máa bọ̀ náà lé.
Ó ti yá o.
Bí apá aláyà bá ti wọlé, ẹ̀hẹ́n.
Kí gbogbo àpẹ́nisò.
Kí ọlọ́run máa múra lẹ̀.
Gbogbo àpẹ́nisò.
Apá aláyà ọlọ́tẹ̀fà.
Àjẹ́ ẹ ṣe àdúpẹ́ o. Apáláyọ̀ ọlọ́tẹ̀fọ̀ nígbọ̀ yìí ó ti yá ẹ̀yọ́ nílùú. Apáláyọ̀ ọlọ́tẹ̀fọ̀. Ẹ̀yin oníbàtà ẹ ṣe àdúpẹ́ o. Apáláyọ̀ ọlọ́tẹ̀fọ̀ ọyọ́ o. Àpẹ́nisò. Ẹ máa múra lẹ̀ o lẹ́yìn apáláyà báyìí ẹ̀yin lọ́kàn o.
Ẹ̀dá kan láti ń fọn eré lẹ̀ yìí o.
Lẹ́yìn àpẹ́ni lébi ọ̀jẹ̀ àgbérákò.
Ẹ̀hẹ́n. Lẹ́yìn àpínní.
Lébi ọ̀jẹ̀
Lébi ọ̀jẹ̀ àgbérákò.
Ó ti yá apáláyọ̀ ọlọ́tẹ̀fọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ó yá ìjọ àpínní, àpínní zone. Àpínní zone. Àpínní zone. Lébi ọ̀jẹ̀ ẹ̀fọn ìṣẹ́jú kan náà ń bọ̀ o. Àpá àrà zone ẹ máa múra lẹ̀. Àpínní zone lọ́kàn báyìí. Lẹ́yìn àpínní zone ó kú àpá àrà zone. Lẹ́yìn àpá àrà zone àlọ́ ọ̀dọ́ lébi ọ̀jẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ ṣé o. Àpínní zone ó ti yá o. Ó ti yá o.